Talẹ́ni tó bí mi tó fẹ́ bà Islam jẹ́? Inú Islam náà bí mi sí. Bàbá mi àti ìyá mi, Islam ni wọ́n. Èmi ò lè bà Islam jẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Tí mo rí níbẹ̀ yẹn, ó jọ mí lójú gan bọ́. Mo gbọ́, mo rí prógámù ìyá mi Yorùbá Wuyì tó sọ pé àwọn Fúlàní ti tún ṣọṣẹ́ ní àgọ́ ààrẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà ń bẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Tó bá ṣe pé lóòótọ́ ni, ẹ send voice note sí orí WhatsApp mi, ẹ jẹ́ kí n mọ̀. Ṣẹ gbọ́? Mo mọ̀ pé ìyá mi ò lè mófo, ó ti yé bọ̀, ẹ tún jẹ́ ká mọ̀ náà. Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá káàkiri àgbáńlá ayé. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Bówó ọlá Ọlọ́run ọba, ẹ sì máa rí mi wò jù báyìí lọ ò. Bọ́pọ́n bá tún sún, a kì í falágẹmọ ṣọ́kó kátúnṣe òṣàmì bàbá ráfíà gbégbé ìgbé soko àṣàbí àjò yòówù tí ń bá lọ máa dé dídídí kéńgẹ́gẹ́ kìdìdìdìdìdì tí kẹ́gẹ́ kẹ́gẹ́ dìdìdìdì gbégbé ìgbé soko àṣàbí àjò yòówù tí ń bá lọ máa dé o. A dúpẹ́ pé ọba tó ní wá, ó ṣọ́ wa dé láyọ̀, àyè ọpẹ́ yọ, ojú òní tiwa.
Mọ́ tí èsè tiẹ̀. Buhari ti bàjọba jẹ́ tún rẹ̀, ó ti ta gbogbo Nàìjíríà pátápátá. So fún díẹ̀ yìí, àwọn ọmọ Yorùbá àbábò àbá wọn ṣe mọ́. Wọ́n Nàìjíríà ò lè work. Wọ́n Nàìjíríà ò lè ṣe kíní. Kí Fúlàní máa lọ́nu ẹ̀, kí wọ́n máa lọ. Kí Yorùbá dúró. Gbogbo Fúlàní tí ń ba oko wa jẹ́, tí ń ba gbogbo dúkìá wa jẹ́, láti ṣe lọ, a máa dá security lẹ̀. Mo ti ṣètò àwọn kan, ìfẹ́ ló dùn ọmọ Yorùbá.
Samuel Olúwa.
Akíkanjú. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ bá ti mọ̀ ẹ lọ́jọ́ ìwọ̀n.
Ẹ káàbọ̀ sórí
Mo nígbàgbọ́ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn bàbá wa máa tì wá lẹ́yìn.
Ṣe rí àwọn ìrírí tí mo rí, ó pọ̀ gan nílùú Ìgbòho látara ọmọ Adéyẹmọ, nítorí pé pípọ̀ nínú wa la lè ṣe nǹkan tí Ìgbòho ṣàṣe. Àkọ́kọ́ náà, èmi ní bàbá ńlé, mo nẹ́gbọ̀n, mo dẹ̀ nábúrò tó lè ṣáájú ogun, tó lè kẹ́yìn ogun. Anybody ò máa yọjú. Ìgbòho ṣà ló fẹ̀mí ẹ̀ sílẹ̀ fún wa. Bàbá Dámì ò ní kú láṣẹ Elédùmarè, àtàwa tá à ń tẹ̀lé tọkàntọkàn. Gbogbo ẹ̀yin alábòsí lẹ máa yọ dànù bí ìgbàlẹ̀ àṣẹ́gun. Ẹ jẹ́ á mọ̀ ohun tó bá ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ààrẹ yẹn o, ibi ọba ti báṣẹ́ dé, ká mọ̀ o, nítorí pé ìgbà tí Ìgbòho gba, tí wọ́n gba mic, tó ń gba microphone ní inú kábíyèsí, nínú palace kábíyèsí, Ìgbòho sọ̀rọ̀. Lára àwọn nǹkan tó ń sọ lélẹ́yìí, ẹnìkan wá ń fọwọ́ tọ́ wọn lẹ́yìn, wọn ní kán fà wọ́n sílẹ̀. Gbogbo ọmọ Yorùbá, mo kí yín o, ojú òní tì wá. Ẹ̀yin tó rí yín pé ni mo kí o, nítorí pé kì í ṣe gbogbo èèyàn lórí ẹ̀ pé lórílẹ̀‐èdè yìí. Èmi tí ń sọ before ká tó lọ sí Ìgbòho pé Tinubu kọ́ nìṣòro Nàìjíríà bọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín á máa wò ó pé ṣó ń ṣiṣẹ́ fún Tinubu níbi tẹ́ ẹ ti náà bọ̀ ọpọlọ, bóyá àrùn ọpọlọ lẹ́dẹ̀ẹ́ ni àmọ́. Àkọ́kọ́ ná, gbogbo yín lẹ sọ pé wọ́n máa pọ̀ ọmọ Adéyẹmọ, wọ́n máa mú, wọ́n máa ṣe, wọ́n máa mú. Ṣé Tinubu náà bá níṣòro ni? Ṣé Tinubu ló mú Ìgbòho òòṣà, àbí Tinubu ló ń ṣèjọba ńgbà yẹn? Ó yẹ kí gbogbo aláròjinlẹ̀. Àmọ́ ṣáà dúpẹ́ fọlọ́run, gbogbo bó ṣe lè hùn tó àti hùn àti hẹ̀n, ọkùnrin lọ̀gá títí wá. Ọkùnrin ni, ọkùnrin mẹ́ta ni. Ìgbòho ò ní kú, àwa tá à ń tẹ̀lé ò ní kú.
Ní ara àwọn ìrírí mi tí mo rí ní ìlú Ìgbòho, most especially ìlú Ìbàdàn, a kí gbogbo yín nílùú Ìbàdàn, ojú òní tiwa, àníròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fìfẹ́ hàn mí, nítorí pé ẹni tó bá fẹ́ mi, mo máa ń fẹ́ tiwọn gan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pè mí pé àwọn rí mi lórí íńtánẹ́ẹ̀tì nǹkan mi ì dẹ̀ tún ráyè ṣe interview tí gbogbo àwọn èèyàn fẹ́ ṣe fún mi, mi ì ráyè lẹ́yìn tí mo ṣe kí n tó wọnú church. Kó tẹ̀ tó di pé àwọn wọnú church, lọ́pọ̀lọpọ̀ mi sọ pé ẹlẹ́yà yẹn ò ní wọnú ṣọ́ọ̀ṣì o. Hello, hello.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ ẹlẹ́yàgbó.
Mò ń jẹ́ ọ, bàbá mi.
Ẹ káàsán mà.
Ẹ káàsán. Ètò ni o. Yes sir, gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ kú ètò. Adékọ́lá Mọ̀sùkì ló sọ̀rọ̀.
Èèyà.
Látẹ̀kọ̀.
Ah, bàbá mi.
Òkìlù ọ̀tọ̀kùlùmù tó wá yẹ àbáwá sí o. Ọmọ ìrágbẹ́yìn gbogbo wa o.
Àṣẹ wà, àṣẹ wà.
Kí ajá kó àṣẹyìndé o.
Àṣẹ wà.
Tó kí ẹgbọ́n ọmọ Yorùbá pátápátá o.
Ẹ ṣé, ojú òní tì yín, ọmọ rí àgbẹ̀yìn àwa náà. Ẹ ṣé gan, nítorí pé ẹni tó bá ti fẹ́ mi, mo máa ń fẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ lájọ wà nínú gúrùpù tí ò sáǹfààní pé àríra wa wọ́n náà wọn, àmọ́ ṣá àríra wa sójú ń jọ yẹn láwọn ọmọ tó tẹ̀lé Ìgbòho tọkàntọkàn. Ojú òní tiwa o, àwọn alálẹ̀ àdúró tiwa. A mọ̀ pé ní gbogbo ibi tí wọ́n ti máa ń ṣe patí ni àwọn èèyàn máa ń wà kó tiẹ̀ tó di pé lù ú dà báyìí tí wọ́n máa ń tọrọ oúnjẹ. Àmọ́ ṣá ti tìlú Ìbàdàn yóò wá lékenkà. Ebi ò ní pa gbogbo wa, ara òdẹ ní ní wá, àdẹ̀ ní sì jẹ. Ọmọ Adéyẹmọ, ìnáwó ìyá ọmọ Adéyẹmọ, ó bọ́ onílé, ó bọ́ àlejò, ó bọ́ oyún inú, ó bọ́ àṣẹ ẹ̀dí. Kò sẹ́ni tó máa débẹ̀ tó máa lóhun ò jẹun, àfi wọ̀nbí àwọ̀nbílíkì. A kí gbogbo ẹ̀yin diaspora tẹ náwó tẹ nára, iná ò ní tánwó gbogbo yín, padà sílé yín ìrọ̀rùn ló máa jẹ́. Ẹ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ, nítorí pé ẹ̀yin kan lẹ náwó hòtẹ́ẹ̀ta lọ́ọ̀jì sí, kì í ṣe hòtẹ́ẹ̀ rádaràda o. Ẹ ti mọ̀ páwò kì í ṣe ní rádaràda. Hòtẹ́ẹ̀ tó gbá skini, tó gbá ski, tó kí ni máa fà á já gan lòtẹ́ẹ̀lì tá à ń sọ yìí. Ẹ Fablak Hotel àbí kí náà tiẹ̀ pé ná, Fablak náà ni àbí kí lorúkọ hòtẹ́ẹ̀ yẹn? Hòtẹ́ẹ̀ yẹn wà ní Sókàmẹ́, kò jìnnà sílé olóyè, expressway nìyẹn náà ni. Àwọn kan náà sanwó hòtẹ́ẹ̀ ta lọ́ọ̀jì sí. Is it not 3 days la lò ní àbí 4 days? Àwọn kan náà sanwó ẹ̀. Iná ò ní tánwó yín. Àwa kàn lọ ọbẹ̀, àwa lọ sùn ní adẹ̀ jẹun. Iná ò ní tánwó gbogbo yín o. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Yorùbá tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sọmọ Adéyẹmọ? Ìgbòho ti sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú òun, kò sí ìtókàn òun, àmọ́ ṣá tóun bá lọ tán, orúkọ òun ò lè parẹ́. Ìgbà yẹn lẹ máa mọṣẹ́ tó ṣe. Àmọ́ ṣàwò òbẹ́ lọ́hùn pé kọ́mọ Adéyẹmọ kú kẹ́ ẹ̀ tó mọrú iṣẹ́ tó ṣe, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kàn máa lanu, ọ̀rọ̀ máa jábọ́. Ó yẹ kẹ́ ẹ̀dẹ̀ lè máa fi ọ̀rọ̀ yẹn sí imú, kẹ́ máa fi sọ́wọ́ báyìí, kẹ́ máa fi gbóòórùn mú, kẹ́ tún máa fi sọ́wọ́, kẹ́ fi sétí pé ṣó sound well, nítorí pé iṣẹ́ tó ṣe fún wa kì í ṣe iṣẹ́ tó kéré, kì í ṣe iṣẹ́ tó kéré o, Ọlọ́run. Àmọ́ ṣá, ọ̀pọ̀lọpọ̀ abáramóore jẹ ni. Ìgbà tí Ìgbòho dìde àti ẹ̀tí rẹ́ nìkan tó bọ́sà tó sọ pé Ìgbòho ń ti gbogbo yín ni, ó káwọn ọmọ ẹ̀ sí Germany. Ṣé ẹ mọ̀ gbogbo akọ́lórí wa pé mo dúpẹ́ pé mo wà nú ọlọ́pọlọ pípé tọpọlọ ẹ̀ ṣiṣẹ́. Ìgbòho káwọn ọmọ ẹ̀ lọ sí Amẹ́ríkà. Ṣé gbà tí Ìgbòho ń jìjà agbára ló káwọn ọmọ lọ sí Amẹ́ríkà ni, àbáwọn ọmọ ẹ̀ ti wà ní Germany kó tó di pé ó ti ẹ̀ bẹ̀rẹ̀ jìjàngbara? Ó yẹ ká máa làròjinlẹ̀ ká tó sọ. Ṣé ẹ wá rí àwọn olóyè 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 míì tí wọ́n bá ń takọ ọmọ Adéyẹmọ ẹ, Fúlàní ò tí ì ṣòro fúnrú wọn ni, nítorí pé ẹni ọká bá tojú ẹ̀ ṣòro kò ní bá wọn dẹ́sà ìjòkó dúró láéláé. Kò wá ìtí ìyẹ kọ́pọlọ kálukú ṣiṣẹ́, kórí kálukú pé nínú ìta ń bá lọ yìí.
Ọpọlọ kálukú ì tí ì submit, kò tí ì ṣiṣẹ́ normal. Nínú yìí tá à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí, àtúnṣe àwọn tó ń jáde tó ń bú ọmọ Adéyẹmọ. Ayé yín ò lè nítumọ̀ sí yín, nítorí pé gbogbo yín lẹ wà ń lù bí wọ́n ṣe ń pa gbogbo èèyàn. Gbogbo yín lẹ wà ń lù bí wọ́n ṣe ń pa gbogbo èèyàn, tó ń pa kúkúrú, tó ń pa gígùn. Gbogbo yín lẹ joyè, oyè olè tẹ́ jẹ́, oyè tẹ́ fi ń wáwó lọ́wọ́ ìjọba tẹ́ jẹ́, nítorí pé tẹ́ ẹ bá joyè nítorí mẹ̀kúnnù ni ó yẹ kẹ́ bí Ìgbòho ṣe ṣáájú. Tẹ́ ẹ bá joyè amukun mẹ́kọ̀ọ́, bí Ìgbòho ṣe ṣáájú, ó yẹ kẹ́ ẹ tẹ̀lé. Ọ̀kẹ́ yìí ti ṣáájú tí Ìgbòho tẹ̀lé yín. Ìgbòho tún sọ fún yín pé bẹ́ẹ̀ bá ṣáájú, òun á tún tẹ̀lé yín. Ọmọ Adéyẹmọ òwòye kankan nílẹ̀ Yorùbá. Ìgbà tó bẹ̀rẹ̀ lánàá, àwọn kan sọ pé bóyá ó tiẹ̀ fẹ́ jà rẹ ni. Kí ló fẹ́ fà rẹ ṣe? Ilé sanmi dùnjoyè lọ. Àìmọye oyè tí wọ́n fi lọ ọmọ Adéyẹmọ tó ní rárá, òun ò nídìí oyè. Ó lóun ò nídìí oyè yín, kí kálukú doyè ẹ̀ mú. Ẹ wá wo bí ọ̀gbẹ́ni yìí ṣe ṣiṣẹ́ takuntakun, ó tún dé, ó sọ pé no going back. Ẹ̀yin kan tún sì wà nídìí òṣì, òṣì rata má kóyọ̀. Ìgbésí ayé yín, rice ń di 150 lọ, ẹ̀rí nǹkan kan ṣe sí. Ẹ sì ń sọ pé ẹ joyè ẹgbẹ́lẹ̀ ìrùkẹ̀rẹ̀, ìrùkẹ̀rẹ̀ ewúrẹ́ ẹgbẹ́ sọ́wọ́, ẹ̀ ń ṣe dáadáa online. Ẹ̀yin aṣòṣì máma aṣorí burúkú má fura. Ẹ mọ̀ pé torí yín bá pé tọpọlọ yín ṣiṣẹ́, ó yẹ kẹ́ tẹ́ ẹ bá nójú inú, nítorí tìta yín bàìbàì ló ń wò. Ọpọlọ yín ò ṣiṣẹ́. Ẹ think well, nítorí tẹ́ ẹ bá think well dáadáa, ẹ máa mọ ohun tá à ń sọ. Kí ni purpose of oyè tán gbélé yín lọ́wọ́ nílẹ̀ Yorùbá tó ṣe pé ẹ fi defend ìran Yorùbá? Kí ni purpose of oyè tẹ́ ẹ jẹ nílẹ̀ Yorùbá tó ṣe pé àwọn ọ̀ràn yín ń ṣẹrú lẹ́yìn àwọn Fúlàní? Kí ni purpose of oyè tẹ́ ẹ jẹ nílẹ̀ Yorùbá tó ṣe pé ẹjọ́ yẹn bámúbámú lẹ yó, ẹ̀ mọ̀ bóyá bí ń pọmọ ẹnìkan kan? Kí ni ìṣòro yín nílẹ̀ Yorùbá tó ṣe pé táwọn kan bá dìde tó ń ṣiṣẹ́ akíkanjú, ẹ̀yin kan máa dúró láti máa baṣẹ́ yẹn jẹ́? Ṣé wọ́n fi ṣe yín ni àbí ẹ̀ ṣé ohun tó ń ṣe yín ni ò mọ̀ wọn rẹ̀, àbẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣe nǹkan gangan ni nǹkan ń ṣe? Nítorí pé tọpọlọ yín bá ṣiṣẹ́, situation tẹ ta wà kò yẹ kẹ́ ẹ bọ́sítà kẹ́ máa bú Ìgbòho ṣà tẹ́ ní pé ẹ kí wọ́n má tẹ̀lé o, ó ń fẹ̀mí yín wéwu ni, ó ń fi yín rúgbó ni. Ẹ̀yin tá a ti ń tẹ̀lé bọ̀ láì mọye ọdún, kí lẹ ṣe fún wa? Ẹ̀yin tá a ti ń tẹ̀lé bọ̀, kí lẹ ṣe fún wa? Ẹ kí ni ń tẹ́ ẹ ṣe? Ìlú bámúbámú lẹ yóò ní, ẹ mọ̀ bóyá bí ń pọmọ ẹnìkan kan. Ojoojúmọ́, every blessing day, blessed day ni wọ́n fi ń dáná nílé Ìgbòho. Bàbá mi Yorùbá lóhùn mi, ẹ káàbọ̀ sórí ètò, kò ní bàjẹ́. Àárín yín ní Ìgbòho, mo mọ̀ kó máa ní reason ni. Ojoojúmọ́ ni wọ́n fi ń dáná fáwọn èèyàn nílé Ìgbòho. Gbogbo bẹ̀dẹ̀lẹ̀ àwọn èèyàn fù. Ẹ̀yin náà máa náwọn títí yín o. Àmọ́ ṣá, rádaràda lẹ̀ ń ṣe. Tẹ́ ẹ̀bá rẹ̀ ní sọ fún yín, kì í ṣe ohun tó dáa lẹ̀ ń ṣe rárá. Amóore sùn ní í ṣe ni yín. Ìgbòho òòṣà, owó bàbá dámì ẹ̀ ní kú o. Ẹ tí ẹ ṣe fi wá sílẹ̀ fún parí ọdún yìí náà, ẹ má gbégbèsè kankan. Mo bẹ̀ yín lápò ara ti tèmi, mo bẹ̀ ọmọ Adéyẹmọ, ẹ lọ sinmi nílùú òyìnbó, ẹ má pè fún nǹkan kan rárá. Ẹ jẹ́ ká jìyà yẹn jálè ọdún yìí. Bóyá orí àwọn tí ò tí ì pè, bóyá orí wọn á padà pè, nítorí pé ìyà yẹn ò tí ì dé ọ̀dọ̀ àwọn kan. Òkè ẹ wà ní Ṣakí àbí Yorùbá lóhùn mi wo leléyìí? Ṣebí bàbá mi àáfàá yẹn ni àbí ta ni ẹni tí ó ń jẹ́ Yorùbá lóhùn mi? Ṣakí lẹ gbà wá sígbò ojú òní tì yín, ẹ gallant, ẹ dúró re, ẹ ṣé, mo dúpẹ́. Ṣó yẹ ẹ̀ẹ́dẹ̀ wá wá mi rí àbí àáfàá mi? Ó yẹ kẹ́ ẹ wá mi nà. Gbogbo àwọn èèyàn ni mo rí mẹ̀yẹn, ó yẹ kẹ́ ẹ wá mi rí. Àwọn tán ìtì ìwà mi gan ràn yàn sí mi pé ẹ bá mi sọ fẹ́lẹ́ àti ìfì pé mo wà ń bí, kán má bínú, àlè wá bá wọn bẹ̀yẹn, kán yọjú sí wa. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ọlọ́run ò ní ṣèyí lálọ́ ọmọ ire mi àtúndé ayọ̀ látún máa bára wa ṣe, àní bára wa sunkún mọ́ pẹ̀lú àṣẹ Elédùmarè. Nítorí pé ọmọ Adéyẹmọ, ẹ fi gbogbo wa sílẹ̀ for now, ẹ fi wọ́n sílẹ̀. Tí Fúlàní bá fẹ́ wọ̀lú, kó wọ̀lú.
Ẹ fi gbogbo wọn sílẹ̀, ẹ jẹ́ kébi pa wá, ẹ jẹ́ kíyà jẹ wá, ẹ jẹ́ ká jẹ wòtòwòtò, ẹ jẹ́ ká jẹ breakfast wa dáadáa. Ká tiẹ̀ wò bóyá àwọn bàbá wọn tán gbóyè hárí bíi ti háràhárà, bóyá wọn á bọ́ ta. Bàbá mi, èmi náà mọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Àjàní Akeem asúre wòrìwò fún. Ẹ ṣé, bàbá mi. Ọlọ́run ni èmi kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló pè mí láwọn ẹbí mi pé a rí ẹ nínú fídíò, kí ló lọ ṣe ń bẹ̀ yẹn? Ṣàlàáfíà lọmọ lálàáfíà mo wà. Bí mo yẹ lọ sí ṣọ́ọ̀bù lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ ló wá bá mi ṣọ́ọ̀bù ẹlẹ́yẹ lọ bẹ̀, mo ní mo lọ. In fact, ó yẹ kẹ́yìn gan ti gboyè kan nílẹ̀ Yorùbá. Mo náà àwọn ò torí oyè ṣe, àmọ́ ṣá má dira ikú pa ẹ́. Adékọ́lá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan, ẹ ṣé gan. God bless you. Nítorí pé ìrìn àjò láyé, tá a bá ń sọ̀rọ̀, tí n bá ń sọ̀rọ̀, tí n bá ń sọ̀rọ̀, kì í ṣe kò sẹ́ni kankan tó lè bẹ̀sìn kan jẹ́. Islam, ẹ̀sìn tó dáa ni. Peace of religion ní lọ́dọ̀ àwọn tó bá ní peace nínú ayé wọn already. Kìrìsìtẹ́nì, peace of religion ní fẹ́ni tó bá ní àlàáfíà lára already. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìṣẹ̀ṣe làgbà fẹ́ni tó bá ní àlàáfíà lára tẹ́lẹ̀. Ó ti yé. Gbogbo ẹ̀sìn tá a bá fẹ́ ṣe láyé, kò sí ibi tí wọ́n kọ sí nínú Kùránì pé má lo ṣẹ́ o, má dira o, má dira o. Àfi tá ẹ bá máa gbọ́ pé má dira, ikú pa ẹ́. Òun ni mo ṣe máa ń sọ pé a gbọ́dọ̀ gọ̀ pẹ̀lú ẹ̀sìn wa. Àwọn nǹkan míì wà tó ṣe pé ìgbésẹ̀ tó yẹ kó o gbé. Hello, bàbá mi.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀lẹ́, ẹ káàsán máa o.
Ẹ ra sà.
Ẹ̀lẹ́, ẹ káàsán máa o.
Ẹ káàsán sà, à ń gbọ́ yín sà.
Ẹ kú ètò máa o.
Ọlọ́run ló ń tò.
Ẹ ra mà, ẹ̀dẹ̀ kú jìde.
Ìdìde nìyẹn sà.
Àní torí ẹ̀gbá mà.
Àṣẹ, bàbá mi.
Ẹ jọ lórí, ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ?
Gbogbo ayé ń gbọ́ yín kétékété.
Mo ń wo ètò yín lọ́wọ́.
Ẹ sà.
Ẹ mò ń wo ètò yín lọ́wọ́.
Yes sà.
Tó Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́ fún olóyè Ìgbòho.
Àṣẹ wàá.
Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe, gbogbo wa, wọ́n ní tí nǹkan bá da, tí nǹkan bá da lójú everybody ló mọ̀. Ẹ jẹ́ kí àwọn tó ń pẹ̀gàn yẹn, ẹ jẹ́ kí wọ́n máa pẹ̀gàn. Ṣe rí nǹkan tí bàbá yẹn ṣe, kò sẹ́ni tó ti ṣe, ká má máa dárúkọ, kò sẹ́ni tó ti ṣe nílùú Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, bàbá mi, òótọ́ lẹ sọ.
Káwa tó sọ pé ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó ti ṣe. Tó dẹ̀ tí bàbá yẹn dẹ̀ tún dúró pé kò tún sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó yẹ kó tiẹ̀ yọ ọwọ́ ẹ̀ ní pé nǹkan tó jó òun rí, kò yẹ kó kí bàbá yẹn continue. But ẹni tọ́lọ́hun ń gbé inú ẹ̀, tọ́lọ́hun ń gbé inú ẹ̀, tí Ọlọ́hun gangan ń gbé ara ẹ̀, tó jẹ́ pé ó ń prove èèyàn tí Ọlọ́hun dá ni pé Ọlọ́hun dẹ̀ dá mi, ó fún mi ní nǹkan kan tí mo lè fi help àwọn èèyàn ní nǹkan tí ẹ̀gbọ́n tí bàbá yẹn ṣe. Tó mo gbàdúrà pé Ọlọ́run ò ní jẹ́ kí aburú kankan kó ṣẹlẹ̀ sí wọn.
Àṣẹ wàá.
Àwọn tó dẹ̀ ń ṣe, ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ?
Gbogbo ayé ń gbọ́ yín ketekete.
Àwọn tó dẹ̀ ń wúwa kò kàn mí kò kàn mí yẹn, nítorí pé most of them wọ́n wà ní títì, wọ́n wà lẹ́kọ̀ọ́. Nǹkan tó fi jẹ́ kó máa ṣe ládàradà bẹ́ẹ̀ yẹn nìyẹn, because àwa Yorùbá, tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀ sí family wa, àti fẹ́ gbégbèsè ló fi jẹ́ kí gbogbo nǹkan rí báyìí. Tó bá wá ṣẹlẹ̀ sí kan, irú àwọn ọba yẹn, ṣègbọ́n wà láyé, àwọn ọba tó kù yìí, ṣègbọ́n wà láyé tí Ìgbòho tó ń ṣe wàhálà káàkiri, tó wáyé pé àwọn yẹn náà bá ti sọ̀rọ̀ ńgbà yẹn ni, bóyá rúkú tó pa wọ́n yìí, bóyá kò ní pa wọ́n, ṣẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́ so kọ́lọ́ má jẹ́ kí wọ́n fi wá ṣe àpèjúwe burúkú, ṣé understand?
Bẹ́ẹ̀ ni.
Tó mi mọ nǹkan tí àwọn èèyàn wá sì ń ṣe, tó sì ń jókòó nídìí ọ̀tẹ̀. Bí ilé èkó yẹ kéèyàn kan lè tako nǹkan tí Ìgbòho bá sọ for now. But àtúndà àwọn tó ń dìde, ṣówó ni wọ́n gbé fún yín ni? Ṣówó lẹ̀ ń wá ni? Ṣé follower lẹ̀ ń wá ni? Ṣé Ìwọ̀n àti mi ìmọ̀ ó kàn ìran Yorùbá. Ọlọ́run kó ṣe dáadáa, kó ṣàánú wa.
Àmì àṣẹ.
Kó ṣàánú Yorùbá ni àwọn tó
Àmì àṣẹ.
Àwọn tó ń takù kí ní ẹ kò tí wọn tiẹ̀ nídìí àtọ́ wọn nídìí ẹ̀mí ní gbogbo àwọn ìyá tó ń jáde yẹn. Mi ìmọ̀rú ìyá tí wọ́n jẹ́, mi ìmọ̀rú ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ, mi ìmọ̀rú, because gbogbo ẹ ti bàjẹ́, gbogbo ẹ ti bàjẹ́, gbogbo ẹ ti bàjẹ́. Ìtòrí ẹ̀ lẹ́bi rí ọmọ mi tó yẹ pé ó ń ṣe rádaràda káàkiri ni pé àwọn ìyá yẹn, wọn kò sí ìyá gidi mọ́. Kò sí ìyá gidi mọ́ láti 40 years come, ìyá gidi ò sí mọ́. Àwọn ìyá tó wà, ó ṣe ìyá gidi. Ọlọ́run, díẹ̀ lẹ máa rí nínú àwọn ìyá gidi tá a ní nírú yín tó bá ti yọ nínú gbogbo àwọn yẹn, tí ìyá tí yẹ ọmọ ẹ̀ ń ṣe ìyàwó tó ń ṣe kíní kan tó kó wálé tó rẹ̀ ń gbà ọ̀ tó tọ́ ọmọ ẹ̀ jáde pé kó lọ ṣe iṣẹ́ aṣẹ́wó, ṣérù ìyá ẹni wọn ò ní gbówó fún pé kó wá sọ, kó wá ṣépè fún yàn kó ṣe bí àjẹ́ tí ò ní ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Kó jọ wọ́n jọ nílẹ̀ Yorùbá, àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn, àwọn tó ń pera wọn ní Lagos yẹn, wọ́n try láti ronú pé àwọn kan ló wà nínú igbó yẹn. Táwọn tí igbó yẹn ò bá dẹ̀ da, ilẹ̀ Yorùbá ò lè da. Nípa àwọn ni wọ́n ń kó oúnjẹ wá, oko mélòó ló wà ní lẹ́kọ̀ọ́? Ṣé ń gbọ́ mi?
Gbogbo ayé ń gbọ́ yín ketekete.
Oko mélòó ló wà nínú Èkó? Kò sí kó kọ́kọ́ lẹ́kọ̀ọ́ náà. Àwọn tí àwọn fílẹ̀jì yẹn, ìlú òyìnbó táwa gan wà bí, àwọn fílẹ̀jì yẹn ló ń ṣiṣẹ́ fún inú táwọn. Ẹ lè rí inú táwọn sì kẹ rí nǹkan kan bí àwọn nǹkan tó dáa nígbà tó gbogbo nǹkan tó ń lò láyé, inú oko ló ti ń wá. Bó ṣe rí ní gbogbo àgbáyé nìyẹn. Tó o bá ti wá jẹ́ kí inú oko yẹn kí wọ́n ní rest of mind, wọn nǹkan kan ò ní da. Òun ní Yorùbá fi ń pariwo àti wà useless yìí, táwọn wá parí ebi káàkiri ni ẹ wọ́n ta ráìsì ní kinní kan. Yorùbá ló dẹ̀ pariwo jù. Ṣé rí ibi tọ́lọ́run ti fìyà jẹ Yorùbá dé? Yíbò mélòó lẹ́yìn tó jáde?
Láéláé, àárí wọn.
Ebi ń pa wọn, ebi ò pa wọn, ebi ò pa wọn, because a ti fìyà jẹ wọn. Haúsá àti Yorùbá ti fìyà jẹ wọn débi pé wọ́n wá ti gbọ́. Ẹ rí i pé tí Nàìjíríà bá pín gan, àwọn pípù yẹn ò ní jìyà, because gbogbo nǹkan àwọn èrè tí wọ́n máa lọ lẹ́ẹ̀ni, àwọn ò lè ṣe business, à lè ṣe kankan. Kò sábúrò yín tẹ́ lè gbé mọ́tò fún Nàìjíríà pé ó tè ta kó mọ́ wá sí, ó máa ta, ó máa lọ inú kó lọ fẹ́ àwọn mi àbí kó lọ fi máa gbọ́ bùkátà ọmọ ẹ̀.
Àwo lọ
lówó tá a dẹ̀ pé lówó business tó yẹ kí continue tó yẹ kí continuity wà pé àwọn business nílé orí yàtọ̀ sí kìíní o. Yorùbá máa ta property ẹ̀, ó máa lọ fi ṣe party. Ẹ lè ráwọn ọmọ Ìgbò yẹn, owó fàájì wà lọ́tọ̀, owó business wọn wà lọ́tọ̀. Ìgbà tó bá wọ́n sùn, wọ́n mọ̀gbà tó wọ́n sùn, wọ́n mọ̀gbà tí fàájì máa dé. Tó gùn nǹkan tó ń jẹ́ kébi pọ̀ nù lórí ẹ̀ tó yẹ pé Yorùbá nìkan ló ń pariwo ebi ebi. Yorùbá àtàwùsá ló ń pariwo ebi náà. Ìgbò mélòó ló ń pariwo ebi? Gbogbo nǹkan tá à ń sọ náà ní gbogbo danger tí everybody ń rí ni tó jẹ́ pé wọ́n máa pariwo pé alẹ́ Yorùbá ti fẹ́ pò, nǹkan kan ti fẹ́ ṣẹlẹ̀, nǹkan kan ti fẹ́ ṣẹlẹ̀. Tó kọ́lọ́run kó ṣàánú kó kí ohun bàbá gbòó. Èmi ò mọ nǹkan tó lè ṣe sí tó bá yẹ pé kọ́ dún láì fún wọn náà ní kọ́ kọ́kọ́ fi Yorùbá sílẹ̀ bí nǹkan bí ẹ tẹ́ ń sọ.
Kán fi wá sílẹ̀.
Wípé kọ́ kọ́kọ́ fi Yorùbá sílẹ̀ tí Yorùbá máa tiẹ̀ ṣe rádaràda wọn yìí tó bá jẹ́ pé Yorùbá máa pé tó Yorùbá dẹ̀ ní pé
Ọlọ́run. Kán ṣòṣì kán ṣòṣì yẹn kó tẹ́ wọn lọ́rùn. Ọlọ́run, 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 kí bàbá fi wọ́n sílẹ̀.
Kò sẹ́ni tó lè ṣe nǹkan tí bàbá yìí ṣe o.
Kò sí.
Kò sẹ́ni tó lè ṣe o.
Kò sí o, kò sẹ́ni tó lè ṣe Ọlọ́run.
Kò sẹ́ni tó lè ṣe o. Because gbogbo eléyìí tó ń ṣe rádaràda, kò sẹ́ni tó lè ṣe o.
Kò sí o.
Gbogbo àgbèrò tí wọ́n ń ṣe lórí àwọn ìyá wa náà ló ń ṣàgbèrò lé lórí o. Gbogbo àwọn ọ̀gá àgbèrò ìfẹ́ dárúkọ èèyàn kọ́kọ́. But lórí àwọn ìyá wa náà ni o.
Bẹ́ẹ̀ni, ó dáa bẹ́ẹ̀.
Àwọn ìyá yìí náà tí wọ́n ń ta ni wọ́n lọ ń gba ₦20, ₦30 lórí wọn. Wọn ò ní company kankan o. Wọn ò ní company kankan o. Tó gbogbo bí Yorùbá yẹn ń ṣe rádaràda yìí, bí gbogbo àwọn àgbàlagbà yẹn ń ṣe ìranù yìí, èmi ò mọ ibi gbogbo àwọn òkè ń ronú ni o. Because ẹ̀yin náà rí náà, lè bá kọ́lé ńlá kan sádùúgbò pé ọba kan wà ládùúgbò, ilé òtòṣì tó wà lẹ́gbẹ̀ẹ́ ó máa tó 1 million. Táwọn ò rí ni débi gbogbo àwọn tí bó ṣe ń rọ́wọ́ sádùúgbò wọn pé kó wá tọrọ oúnjẹ yẹn, ṣé èrò dání?
Ah, ó lágbára.
Ilé ayé tá a máa padà sílẹ̀, gbogbo wa la máa padà kú. Kí ló dé tí yóò wá ní jẹ̀gbádùn, tí ò ní jẹ̀gbádùn ọjọ́ kan ọ̀ kó jẹ̀gbádùn? Èmi ìmọ̀ tó Ọlọ́run máa fún wa, Ọlọ́run máa fún wa ṣe.
Àmín.
Ọlọ́run máa fún wa ṣe.
Ẹ ṣé, bàbá.
Tó kẹtún bá bàbá sọ̀rọ̀. Tó Ọlọ́run ẹ jọ.
God bless you. Yes sir.
Mo ní oògùn bàbá mi kan náà tó pè mí pé kí n jọ, kí n bá kí n wá mọ̀ bó ṣe lè rí ìṣolóye, kí n bá wọn sọ̀rọ̀ kí wọ́n má bọ̀ ṣe rí ẹni tí Ọlọ́run bá ti dá tí ó jẹ́ pé ọ̀nà ń gbénú ẹ̀ nǹkan tó ń ṣe fún bàbá yẹn, ó ṣe nǹkan kékeré náà. Ó ṣe nǹkan tó yẹ kó lè délé kó máa ó keep silent náà.
Kò kéré o. Bẹ́ẹ̀ni, kò kéré o.
Wọ́n ṣe nǹkan tó lè tó ní sọ̀rọ̀ because wọ́n kàn ṣe, wọ́n kàn bẹ́ẹ̀, but Ọlọ́run ni ò gbà fún ọ tó ẹ̀kọ́ bá ti pa ọ́ lọ́jọ́ yẹn kan tí wọ́n máa rọrọ̀ sọ lẹ́nu ni. Bàbá yẹn dàbí àgékò ejò tó ń ṣòro bí agbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bẹ́ẹ̀ ni náà, Yorùbá náà ló sọ bẹ́ẹ̀ náà. Kí ló dé tẹ wá tó ń sọ pé ó ń purọ́ ni? Ṣé gbogbo àwọn èèyàn tó sọ pé bàbá yẹn purọ́ sí, ṣé wọ́n tí ì rí lójú wọn tí ó bá ipá bò sí ìwà àbòsí tí gbogbo wọn ṣe?
Ọpọlọ wọn ló sún sẹ́yìn.
Ṣé wọ́n tí ì rí lójú wọn pé nǹkan tí bàbá yìí ṣe yìí, Ọlọ́run ló tí ò lóògùn, Ọlọ́run gbà pé òun ò lóògùn, òun lọ́lọ́run, Ọlọ́run ló ṣàánú òun. Òun náà bá yín, ẹ̀yin náà lè ṣe ọkọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá olóyè náà sọ̀rọ̀ pé wọ́n sì wọ́n máa grant interview kankan fún àwọn obìnrin tó interview míì tó interview wọn sílẹ̀ tó wọ́n fẹ́ work anything, wọ́n work underground. Ẹ jọ̀ọ́, alájà.
All right, sir.
Ẹlẹ́yà.
Ẹ ṣé.
Even tó fi mórí àwọn ẹlẹ́sìn gan, Muslim and Christian, especially àwọn àfáà yẹn. Ṣé ní gbogbo nǹkan tó tún kó àkóbá bá bàbá yẹn ní last time ní pé gbogbo àwọn olórí ẹlẹ́sìn tí wọ́n ti ń wá yẹn, because ṣé ní nǹkan wà nínú àwọn ọ̀rọ̀ àwọn Yorùbá, kí n sọ secret kan fún òun ẹlẹ́yà.
Yes sir.
Ṣé nígbà tí ò ti jẹ́ pé bàbá yẹn ò wá ní ọ̀dọ̀ Muslim, tí ò wá lọ́dọ̀ Christian, tó jẹ́ pé ẹni tí ò ní ẹ̀sìn ẹni, ó ń dun Muslim and Christian ni o. Ṣùgbọ́n ẹ̀ ni wọ́n dẹ̀ ń wá gbogbo àwọn àfáà tẹ́ pé àwọn kọ̀ọ̀kan náà àfáà, mo lè sọ pé àfáà irú ẹ̀yin, irú àfáà kan tó wà lóṣogbo yẹn, àhẹ́ Ọlọ́run ló mọ inú. But àwọn míì wà tó yẹ pé náà àwọn àfáà yẹn wọ́n burú ju kí ni wọ́n dá ẹ̀ lọ. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nítorí pé kò wá látọ̀dọ̀ àwọn, òun ṣe pé Muslim lẹni tí wọ́n ní ó ṣe kíní yìí, ìyẹn tó lọ́tọ̀ láti tàbá Haúsá, because bíi pé wọ́n ti fún ibi virus sí orí àwọn èèyàn wa lórí nípa ìsìn ni wàá like ìjọmọ ọ̀yẹ́ ẹ̀ lọ. Ṣé wọ́n ṣe sáwùdí bẹ́ẹ̀ ni? Gbogbo ilẹ̀ Arab, ṣé Arab like tó like ọmọ ìyá ẹ̀ ju dúdú lọ ni? Kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ́ ṣéwù tó tẹ́gbà ṣéwù yìí lọ ni.
Ẹlẹ́yà yìí.
Tó ẹjọ́, ẹjọ́, kí bàbá yẹn wà tí ẹ kù kó gbà wọn fífẹ́ sílẹ̀, ẹjọ́.
Ẹ ṣé, bàbá.
Ẹ bá wọn sọ̀rọ̀, ẹjọ́, ẹ bá wọn Ẹjọ́, ẹ bá wọn sọ̀rọ̀.
Ojú òní tí. God bless you, sir. Ẹ ṣé gan. Yes sir.
Ẹ bá wọn sọ̀rọ̀.
All right sir. Ẹ ṣé gan.
Tó Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo yín tẹ tẹ̀lé tẹ̀lé gbòòrò pẹ̀lú nìkan tẹ̀lẹ̀ ń wó kílẹ̀ Yorùbá kó méjì.
Àṣẹ, bàbá Àṣẹ, Àṣẹ, bàbá.
Ọlọ́run á bá wa dá sọ̀rọ̀ yín náà. Ọlọ́run á bá wa dá sọ̀rọ̀ yín, ẹ̀ ní bá kó jìjì.
Àṣẹ, bàbá. Àṣẹ.
Gbogbo nǹkan tó lè máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà, ẹ̀yin pẹ̀lú àwọn ọmọ yín ẹ̀ ní nípìn bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ wà.
Nípa ní aburú ni mò ń sọ.
Àṣẹ wà. Àṣẹ wà.
Ẹ̀ ní ìfẹ́ ní Like gan, mo like gan, gbẹ tó bá dé sọ̀rọ̀ láti ẹ̀ mo like ẹ̀ torí pé ìyà ti jẹ wájú àwọn tá à ń jáde la mọ̀ pé ìyà ń jẹyàn.
Àṣẹ, àṣẹ wà.
La mọ̀ pé ìyà ń jẹyàn. Kí wọ́n lé kò jáde, ó bá tó bá fẹ́ wá sílẹ̀, ó kàn máa wá, ó kàn máa wá, ó kàn máa wá ṣeré bẹ̀ ni. Kò ní wọn ní mọ̀sọ̀gọ̀ rẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó ẹjọ́, ẹjọ́, káwọn Yorùbá kájọ kó ní wọ́n pé gbogbo àwọn bàbá yẹn náà kó tiẹ̀ gbàgbé. Gbogbo yín náà ni wọ́n ń kú. Bàbá láàfin pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn ní, tí bàbá ò padà lọ ni. Tani ò ní kú láyé yìí? Tani ò ní kú? Tó ẹjọ́, Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo wa.
Àmì, àṣẹ, bàbá mi.
Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo wa.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan sir. Yes sir.
Kílẹ̀ wa free, kókó máa lọ, káwa náà lè wá invest sílé. Àwọn náà yà ń jẹ wá. Èèyàn máa lówó lọ́wọ́ ànílè wa dáko sílé. Àìmọye ọmọ Ghana tó ti lóko nínú ìlú ẹ̀. Ó máa sọ fún yín pé sósósó time òun lọlé, oko òun ti grow tó, òun ti make owó bẹ̀. Àwa ò lè lóko, àlè ní ìkọ̀kọ̀, ṣé inú nìyẹn ni? Ó wù wá kí gbogbo èèyàn ní farm, lẹ́yìn jẹ́ pé wàá ó kún farm ẹ, kò ní sí èèyàn kan tó máa wá jí nǹkan bẹ̀, kò ní tún Fúlàní kan tó máa wá dabẹ̀ rú. Irú ìjọba tá a fi irú ìlú tá a fẹ́ nìyẹn, àfẹ́ lù tó yẹ pé ọmọ wa ò ní lè ṣe business. Àwọn tó wọ́n bínú àkànnà náà ni wàá ló kọ́ ní ilé kíni ṣe investment ni àbí kí ni ilé ní society? Ẹ jọ, ẹ má bínú pé kò take time yín, alájà.
Yes sir.
Ìjọ, ẹ má bínú.
Yes sir.
Ẹ má bínú.
Yes sir.
Ẹ má bínú, ẹ má bẹ́tò lọ.
Ẹ ṣé gan sir. God bless you.
Ẹ ṣé mà.
Yes sir. Ah, Táíwò Omítóògùn, bóyá àbúrò mi nìyẹn. Ó ní ẹ kú ètò, àǹtí ẹlẹ́à. Àǹtí tún wà nínú ẹ̀há mi yéè, wọ́n gbé mi débẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn. Yèyé Ọ̀ṣun, Yèyé Ọ̀ṣun of our time. Ẹ ṣé, ó dà bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ ti tú jáde, wọ́n ní à eléyìí ò ṣe mùsùlùmí, ta ni ò ti mọ̀ pọ̀ lọ́ṣun ni? Àwọn alékìní kan ló gbé dìde pé kó máa tákù Ìsìláàmù. Tẹ́ ẹ bá worú ẹni bẹ́ẹ̀, irú ọ̀rọ̀ tá à ń sọ ó ń bá wí. Èmi ò ní kéèyàn pè mí ní Ìsìláàmù. Ẹ ti gbọ́, mi ń kó Ìsìláàmù jẹ rárá.
Ẹ ti gbọ́ ohun tí mo sọ fún yín. Sẹ̀mí aláwọ̀ ní wọ́n ní amídà o, Ọlọ́run ló mẹni tó ń sìn. Lárúbáwá ló sọ bẹ́ẹ̀. Àdìsẹ́ mi àti ẹ̀tọ́rí yẹn máa fẹ̀ fún láyé. Àwa ti kọjá gbogbo shit yẹn. So àṣàwọ̀ṣe bí àṣẹ olóyìnbó, ọmọ Adéyẹmọ kì í ṣẹgbẹ́ everybody yín, nítorí pé ojoojúmọ́ ni wọ́n fi ń dáná mẹ́ẹ̀. Kálukú ló ní room nínú ilé yẹn láwọn boys tó wà lẹ́yìn ọmọ Adéyẹmọ. Ẹ ṣé jàre, Àjàní Akeem. Èmi ò máa tiẹ̀ gbọ́ nǹkan kan, mi ò gbọ́ kankan, mi ò gbọ́. Wọ́n ti gé mi létí lọ. Mi ò gbọ́ kankan, mi ò gbọ́ kankan, mi ò gbọ́, mi ò gbọ́ kankan, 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 ẹ́ mi ò gbọ́ kan. Wọ́n ti gé mi létí lọ, mi ò gbọ́ kankan. Àná kan àwọn àfáà ló dìde, kì í ṣẹlẹ̀, àwọn kan faṣọ bojú ni. Àwa dégbò pẹ̀lú ẹ̀ha ní agallant. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ bá wa sọ̀rọ̀ bá ní time. Ìgbòho ṣà, iṣẹ́ ń tẹ̀síwájú. Bàbá, ẹ fi wá sílẹ̀ nínú ìyà yẹjẹ́ máa jẹ́ lọ. Bàbá, ẹ má tí ì pè fún ìrìn àjò kankan. Ẹ lọ sí mi, ẹ lọ sí mi, ẹ fà àwọn pípò ìsílẹ̀. Ọlọ́pọlọ sí júdé ló pọ̀ nínú wọn. Kò sí ohun tẹ́ ẹ fẹ́ ṣe, wọ́n á ní kí lẹ ṣe náà ni. Tó bá tásìkò, wọ́n máa wá yín. Bàbá mi Ìgbòho, respect, ẹ lọ sí mi, ẹ jọ, mo bẹ̀ yín ni, torí Ọlọ́run, ẹ fi wọ́n sílẹ̀, nítorí pé tá a bá kẹ́yìn sọ́wọ́ ọ̀tún, tá a kẹ́yìn sọ́wọ́ òsì, tá a fẹ́ Ìsẹ̀yìn rìn padà sísẹ̀yìn, ẹni tó máa yí ní ayí ni, ẹni tí ò ní yí ni ò ní yí ni. A mọ̀ pé kì í ṣe gbogbo ayé lè máa tẹ́ lọ́rùn, àmọ́ ṣẹ́ṣẹ́ ẹ ráwọn èèkàn èèkàn tán sì ń sọ̀sọ́kúsọ yẹn, Fúlàní lọ fíìsì tiwọn. Ẹ kò tí ì yé wọn ni, ó máa yé wọn tó bá yá. Èmi lẹnìkan fẹ́ bú tí màá torí ẹ̀ máa fẹ̀ fún bọ́ sórí social media. Ohun tíbi tèmi ń lọ, mo focus. Ṣerú ìyá àti yíyẹn, irú bàbá ńlá kù tí ń lè lọ sírú Ìgbòho yẹn ẹ ní lọ. Ọ̀gbẹ́ni kan wò mí títí tí lè ní ó dìdí bàbá mi ṣọ́ọ̀bù ní onílẹ̀, ó ní wọ́n grant interview pẹ̀lú yín. Ah, ọ̀nà rẹ̀ tọ́ ẹ̀sọ́ yẹn tó ń bá sọ̀rí òun ayé àgbẹ̀ sára. Mo ní ẹ akíkanjú ló ń sọrú ẹ̀. Àní mi ò mi ìrìndì láti ilẹ̀ gbàgbé. Always guided ẹni àwọn òráyè. Má dira o, ikú pa ẹ́. Jẹ́ kí wọ́n fẹ̀sìn kó bẹ́ẹ̀ kán máa sọ fún ẹ pé ẹ mọ̀ pé kò sí agbára kankan. Kò gbé Kùránì dání kó wá lọ síwájú AK-47, wọ́n á finish ẹ. Gbé Báìbù dání kó bọ́ síwájú AK-47, wọ́n á finish ẹ. Gbé ọpọ́n ọfá kó dúró síbẹ̀. In the name of ọpọ́n ọfá, in the name of Bible, in the name of Quran, dúró síwájú AK-47. Má dira, ikú pa ẹ́. Orí mi ò ṣe o tó jẹ́ kórìí mi ó pè látilẹ̀ o. Ìṣẹ̀dá mi, mo dúpẹ́ o tó jẹ́ ń parẹ́ máyé. Tó bá ti ṣe léyìí, ẹbọ ni. Tó bá ti ṣe tèwọ̀n, ẹbọ ni. Ṣé díẹ̀ ló ṣì wà? Ó sì ń tẹ̀lé irú àwọn yẹn, tẹ̀lé wọn. Má dira, ikú pa ẹ́. Ọba Solomon ti fìyẹn sílẹ̀ fún wa tipẹ́, nítorí pé ẹ̀sìn kan ò sọ pé kéèyàn má defend ara ẹ̀. Ẹ̀sìn kan ò sọ pé kó o má wà bá yẹ ẹ ṣe fẹ́ nítumọ̀ sí ẹ. Ẹ̀sìn kan ò sọ pé kó o má wá ògo ẹ rí. Ìwọ tó jólógo, ìrìn àjò kan ló máa rìn tí ògo yẹn máa fi búyọ. O ò lè jókòó nínú ilé kó jólógo, ògo ẹ̀yẹn náà jókòó pẹ̀lú ara mọ́lẹ̀ ni. Ìwọ tó jẹ́ ògo àgbáyé, ó máa náwọn àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tó máa ṣètò tógo yẹn máa fi gbéra. Bóyá wọ́n ti jíjẹ́ fún wọn pé ológo ni ẹ, àpèsì ni ẹ, ó wá jókòó sínú ilé. Ìwọ tí wọ́n fẹ́ pèsè yẹn, wàá tẹ́ ń pẹlẹ mọ́ṣẹ́ ni, wàá tẹ́ ń pẹlẹ mọ́ṣẹ́ gidi. Tíṣẹ́ yẹn tó bá ti wá dán, tó ti ń lọ, ògo yẹn á máa tẹ̀lé, ògo yẹn á máa gbéra. Ìwọ tó jólógo tó rẹpẹtẹ, ògo yẹn máa joyè ẹja nù nǹkan ga tó máa yí lójú kan ni. Talent tọba tó ní wá táwa ń lò, tó fún wa làwa ń lò yìí. Wọ́n mọ̀ mí káàkiri nínú ìjọ tí mo ṣe. Mo dé gbọ́mọ sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi. Àdẹ̀ ní sọ̀kan kẹ́ ẹ sọ pé ẹ̀ ní ìgbà, nítorí pé ọ̀rọ̀ tó mọ́pọlọ dání ni. Àwọn òǹṣo lè ṣe àtòrí nǹkan tá a fẹ́ jẹ ká bọ́ sórí social media ká máa sòṣì ọ̀rọ̀. Fact lẹ máa gbọ́ lẹ́nu wa. So ìwọ tó jólógo tí wọ́n ti wá sọ fún ẹ pé don't do this o, tó bá ti ṣe lé, ò lè jókòó sọ́wọ́ ọ̀tún àná bí o. Ìyẹn náà fẹ́ fi brainwash mi lánàá. Kéèyàn wá wèmí ṣùṣù kó sọ pé èmi ò ní jókòó ní lọ́wọ́ ọ̀tún àná bí. Ṣé ọwọ́ ọ̀tún yẹn gan, ṣé àwọn ọ̀ràn Lárúbáwá ó ti gbà wọ́n? Talkless of èmi ọmọ Yorùbá máa jókòó sọ́wọ́ ọ̀tún Ọ̀rúnmìlà. Ẹnìkan ó sọ̀rọ̀ kan nínú event hall tá a lò yẹn. Mo kọjá, mo ń ṣe fídíò ni. So wá dáhùn ní, ṣé kìí ṣe ẹlẹ́yà tó máa ń ṣe program yẹn nìkan ní òun ni? Ṣé pé ẹlẹ́yà gangan ni? Nítorí tí ò bá jẹ́ ẹlẹ́yà, irú bíbà kò yẹ kó lu ẹ̀ha wọ bí. Mò ń gbọ́.
Èmi ò wá, mo wá ṣe pé mi ò gbọ́ kankan, mi ò gbọ́ kankan. Wọ́n ti kó mi létí lọ. Mi ò gbọ́ kankan, mi ò gbọ́ kankan, mi ò gbọ́ kankan. Ìgbà táwọn àfáà bẹ̀rẹ̀ ogun lánàá, kì í ṣẹlẹ̀ à, wọ́n kàn daṣọ bojú ni, wọ́n kàn ń dìbẹ́ǹdì ni, wọ́n kàn ń ṣe gbá ni. Kí ni ohun tá a sọ tó ti ẹ̀bẹ̀ sìn jẹ́ gan? Kí ni ohun tá a sọ? Mi ì ṣàbọ̀ síta kí n sọ pé Kùránì ò kì í ṣèwé mímọ́. Mi ì sọ fún yín pé Islam ò kì í ṣẹ̀sìn. Àmọ́ ṣọlọ́gbọ́n ló máa yé, ọ̀mọ̀ràn ló máa mọ̀. Olóṣìọ́s person kì í sí lórí prógámù ti tèmi, nítorí pé ọmọ ọkọ Yorùbá ló máa gbọ́ mi yé, ló máa mọ nǹkan tí mò ń sọ. Aláwo ò fẹ́ kó o wà lójú kan, kó o máa ṣerú kiri lẹ́yìn wọn. Ológo ni wọn náà, ògo títí ẹ ju títí wọn lọ. Gbogbo àwọn tó ń lọ bá kágbádá, tó ń lọ bá wọn kó gèlè, tó ń lọ bá wọn kó kíníkiri yẹn, ìhun tó ń bá wọn gbé ju tiwọn lọ bò ó ríran rí rẹ, ó ṣàwárí ara ẹ. Tó bá ṣe pé ó ṣàwárí ara ẹ, wàá rí pé ò kì í ṣẹgbẹ́ wọn. Èmi ò sínú ẹni tẹ́nìkan máa ṣe kíni tó fẹ́ bo ògo ẹ̀ mọ́lẹ̀, nítorí pé ògo tó máa lọ, tó lọ sókè lògo ti tèmi. Nínú gbogbo ọmọ ìyá mi tí wọ́n bí, èmi nìkan ni mo rìn lọ́tọ̀, ọ̀tọ̀ lórìn. Èmi bí mo ṣe wà, àkàndá ni mí. Bó o bá dárí sọ mí, ayé ẹ máa bàjẹ́ ni. Ẹ tíráyè ẹ wò. Èmi tó ṣe pé wọn ò fẹ́ bí mi, kò sí ohun tí wọn ò lò pé kóyún lè wálẹ̀, oyún yìí, nítorí pé ilẹ̀ ti kún. Wọ́n wá wò pé kí wọ́n tún fẹ́ bímọ ṣe. Wọn ò wá mọ̀ pé akẹ́yìndé gbẹ̀gbọ́n ló ń bọ̀. Wọn ò mọ̀ pé òòṣà ló ń bọ̀. Torí ẹni tí ń bá wẹ lòmíì tó bá ń sọ̀rọ̀ sí mi, màá ní ẹ̀ Bíbélì ti ní Jésù ní baba dáríjọ, nítorí pé wọn mọ ohun tí wọ́n ń ṣe. But that was then. Bẹ́ẹ̀ nìkan bá sọ wèrè sì máa fún jẹ, torí mi ti ráyè, mi gbẹ́ ní tiẹ̀ mọ́ bí tiẹ̀ ṣe wà yìí. Ara ń kan, ara ń kan kí ni? Ara ń kan ségò ẹ́, ara ń kan ságà ẹ́, ara ń kan sá ó kì í ṣe ara ebi o. Bẹ́ẹ̀ nìkan bá ti lọ sọ̀rọ̀ òṣì, ó máa gbà. Lẹ́yìn ìgbà tí mo mú ìyá mi sọ́dọ̀, tí mo tọ́jú ìyá mi náà, sọ story yẹn fún mi pé mi ì fẹ́ bí ẹ, ta ló mẹni tó fẹ́ ṣe nínú ọmọ? Pé gbà táwọn ti lóyún mi làwọn ti mọ̀ pé òòṣà làwọn fẹ́ bí, ẹni orí ṣàdá. Wọ́n bí mi tán sáyé, wọ́n ní gbogbo ọmọ táwọn bí láyé, èmi nìkan ni mi ní àwọn òǹdè nappy fún láti kókó, pé mi ìdẹ̀ ní tọ̀ sílé. So torí ẹ̀ ní ẹlòmíì tó ṣe pé o ò máa ayé títí ẹ ò lè fi wé tèmi. Wọn náà dìgbà tílẹ̀ bá mọ́ tí wọ́n gbé mi sórí potty báyìí ni mo ẹ̀ṣẹ̀ máa tọ̀. Mi ìdẹ̀ṣẹ́ni tó ń tọ́ bá de nappy fún mi nígbà yẹn, wọ́n ní mi ìṣẹ́ni tó ń yàgbẹ́ sí nappy, pé bóyá àti ẹ̀fẹ́ travel jáde nappy fún ọmọ, bó ṣe máa gbẹ lọ dí débi tó máa dé nìyẹn. Wọ́n nínú gbogbo ọmọ táwọn bí láyé, èmi mo kọ́kọ́ rìn. Láti 6 months ó lé ni mo ti fẹsẹ̀ lélẹ̀. Èmi náà mo dẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀. Mi ì tí ìpọ́dún kan tí wọ́n ti sọ pọ̀rọ̀ ti dá sí mi lẹ́nu ṣákáṣáká. Nítorí ẹ̀ ni ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ sí mi, ẹ máa ra rojinlẹ̀. Èmi ò bá yín du ẹ̀sìn Islam o. Orúkọ tó bá wù yín ní kẹ́ ẹ pè mí. Èmi ò bá yín dù, torí kì í ṣe orò olè bàbá mi. Ẹni tó bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, tó bá fẹ́ defend àwọn òtítọ́, wọn á bu ohun tí ò ṣe tiẹ̀, wọ́n á rà á mọ́ lọ́rùn. So èmi ò sẹ́wé kẹ́ ẹ̀yìn mi látara Islam. Lárúbáwá ti sọ pé sẹ̀mí aláwọ̀ onímọ̀ ní àmì ìdàrú, Ọlọ́run ló mẹni tó ń sìn wọn. Ẹ̀jẹ̀ àfi síbẹ̀. Ọlá àníyàn mi sí kò ní nǹkan, ọlá àníyàn mi sí gbogbo ohun tí mo dáwọ́lé, ọlá àníyàn mi sí ọmọ Adéyẹmọ, ọlá àníyàn mi sí ìran mi sílẹ̀ Yorùbá, kó máa sẹ̀san fún ẹ̀yin ní Ọlọ́run nìyẹn. Nínú gbogbo ọmọ tí ìyá mi bí láyé, ọ̀tọ̀ ni mo rìn nínú gbogbo nǹkan. Bí mo ṣe rìn lọ́tọ̀ tó, bẹ́ẹ̀ náà lógún ṣe tó nígbà tá a ṣì wà lọ́dọ̀, tá a wà léwe, tọ̀rọ̀ ọ̀dọ́ sì ni mí, tá a wà léwe. Àwọn ogun tí ò kéré rárá. Message yẹn dẹ̀ ti jáde fún wọn pé bó ṣe wà kó tó débi tó ń lọ, ó máa sánná ní àlàágùn. Mo dẹ̀ làágùn. Mo dúpẹ́ pé gbogbo àdójúkọ tí mo rí láyé mi, àárọ̀ ni mo ti rí, kò bá mi dọ̀sán. Mo ṣe wá ń bi ọba tó ní mí pé gbogbo àdójúkọ tí gbogbo àrọ́mọdọ́mọ mi bá fẹ́ rí kan rí láàárọ̀, kó má bá wọn dọ̀sán, nítorí pé tó o bá rádojúkọ lọ́sàn, àánú ló kù fún ẹ, abẹ́ ẹ̀dá lẹ́ni. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣẹ̀dá mi sáyé, torí pé ìyá mi ò fàná bè ní jẹ́. Èmi ò ń ṣe ní àrífín lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ trash lórí Facebook. Èmi ò ń ṣe ní àrífín o, nítorí pé ẹni tí ò mọ ni òun ló máa ń kó yẹn ẹni kéré. Mi ń ṣe ní àrífín. Mi ń dẹ̀rò pé mo gọ̀ sẹ́nìkan rí, pé bóyá mo bá gbórúkọ ẹnìkan, ọmọ wa ń gọ̀ sí láéláé. Gbogbo ẹ̀yin ọmọ tí wọ́n ránṣẹ́ dé tòrútòrú, Ṣe mọ̀ pé àìmọṣẹ́kọ̀ ló mọ́mọ́ rogun korí bomi gbóná? Tí wọ́n bá gbéṣẹ́ Fákànyìnsọ́lá fún yẹn, sọ pé ẹ̀ ṣe. Tí wọ́n bá gbéṣẹ́ Ọ̀ṣun Níkẹ́ fún yẹn, sọ pé ẹ̀ ṣe. Tí wọ́n bá gbéṣẹ́ ọmọ Yewa tọrọ yé tọrọ yé tó gbé wá fún yẹn, sọ pé ẹ̀ ṣe o. Nítorí pé èèyàn kì í bómi jà, èèyàn kì í bómi ṣọ̀tá kó jèrè o. Omi Làṣẹ Ventures, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Omi Làṣẹ Ventures. Kí n tó rorí orúkọ yẹn tí mo sọ pé òun ni màá máa lò, ó pẹ́ gan, nítorí pé omi làbùwẹ̀, omi làbùmọ́. Ìwọ tó o bá bínú mi tàbó sọ̀rọ̀ ẹ̀gàn sí mi, ṣáàtì má mú mi kó o rò ó dáadáa, torí tó o bá mú mi, á pa ẹ lórí. Tó o bá fomi wẹ̀, á gbòdì lára ẹ. Kò sí ohun tó lè fomi ṣe láyé, òdì òdì ló máa máa bọ́ sí. Èmi ò ní wá débi kí n wá gbé Kùránì, kí n máa purọ́, kí n dẹ̀ mọ báyé mi ṣe rí, kí n mọ ohun tó ń bá mi gbé, kí n má lè fi ṣe àwọn èèyàn lóore, kí n wá gbé Kùránì kí n máa sọ pé gbà náà bí ṣe gbàgbà nǹkan. Torí ẹ̀ náà ni mi ṣe kéwú. Tá a bá wá ń sọ̀rọ̀ pé ẹ̀yin àáfàá tẹ́ ń balẹ̀ jẹ́, tẹ́ ń bọ̀nà jẹ́, ẹ̀yin àáfàá tẹ́ ẹ ti ba ayé àwọn èèyàn jẹ́, ṣé ká má lè sòótọ́ ọ̀rọ̀ ni? Ìwọ tó o bá jẹ́ ẹni re nínú wọn, ohun tá a bá sọ kò ní dùn ẹ́. Inú àwọn ẹni re tó jẹ́ àáfàá lẹ máa rí lórí péjì mi. Àwọn náà máa ń private chat mi, lájọ máa ń sọ̀rọ̀. Mi ì kórìíra àáfàá, bẹ́ẹ̀ ni mi ì kórìíra pásítọ̀ bá. Àwọn olórí burúkú má ṣe rere, má ṣàǹfààní kan wà nínú wọn tó ṣe pé wọ́n ń fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́ èyí tẹ́ ẹ dáa. Mi ì gbọ́ àáfàá mu, mi ì gbọ́ àáfàá jẹ. Tí mo bá ń sọ ìmọ̀ àwọn àáfàá àti tiwá ṣì wà, ṣe béèyàn lẹ́sìlá wa, àáfàá tó confam ni. Bí iṣẹ́ wà yìí, mo hate àbòsí láyé mi, mo dẹ̀ hate cheating gẹ́gẹ́ bó máa jẹ́ yẹn mo ṣe fẹ́. Bí mo ṣe jẹ́ pé àtìgbà tí mo ti bojú náà, mo jẹ́ kó yàwọn èèyàn pé mo lè bojú o, but mi ń take nonsense. Bó bá gbé wèrè wá, wà gbé wèrè padà. Tó bá kó wèrè wá, wà kó wèrè padà lọ́rọ̀ ti tèmi. So mi wá nítorí pé mo wà nú ẹ̀sìn kan kí n máa jẹ́ astagfirullah, subhanallah, astagfirullah, subhanallah, kàn dẹ̀ máa gbé wèrè wá, kí n lajú sílẹ̀ pé wèrè wà gbé padà. Torí ẹ̀ ni mo ṣe ń ṣe wọ́n mọ̀pọ̀ mi iná rẹ̀ lẹ́yìn ẹlẹ́yà kan ṣoṣo yẹn tá a dẹ̀ ti ríra ń sìn last year ni àìtí ìfojú ríra lọ́dún ìlẹ́yìn. Mo kàn pé lórí fóònù àkírà wa. Mi ìjẹ́ iṣẹ́ ni tí ń tojú bọlé kiri ẹ ṣọ́nbí ṣọ́nbí, kò sáyè. Mo ti lọ ṣọ́ọ̀bù lẹ́nìí. Bí ṣe dé, bí mo ṣe bọ́ṣọ sílẹ̀, mo wà lórí live ni. So gbogbo ẹni bá fẹ́ sọ̀rọ̀, ẹ mọ nǹkan tẹ́ fẹ́ sọ, mo bẹ̀ yín ni, nítorí pé ọmọdé búròkò ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lórí wẹ́rẹ́ ń pa ni o. Ìṣẹ̀dá tí kálukú dẹ̀ gbèrú, ìṣẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìṣẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo sì ná àfáà tó máa ń wá sí ṣọ́ọ̀bù mi dáadáa, nítorí pé tí n bá sọ pé mi ń kó àfáà jẹ, àwọn tí mo kó jẹ tí mo gbọ́n mú wà nínú wọn, nínú yín, tó ṣe pé tí n bá mo lè pè wọ́n pé sàwọn lè kún àfáà o, ilé ńkọ́ o, fámìlì ńkọ́ o, ẹ bá mi rán àwọn ọmọ yín wá kán yọjú sí mi. Níwọ̀n ọgbà tí n bá sì ń fi tó o bá sì ń fìfẹ́ hàn mí, torí ò tí ì dàrú, tó ì tí ì gòrí èèyàn, tó ì tí ì gàpé èèyàn, mo sì máa máa respect yẹ. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Kí ló dé tẹ́ fẹ́ fẹ̀sìn bá yé àwọn èèyàn jẹ́? Kí ló dé tẹ́ ẹ fẹ́ kí kálukú lo ògo tó gbé wáyé? Kí ni nǹkan tó dé tó ṣe pé ayé tiyín nìkan lẹ fẹ́ kó máa nítumọ̀ sí yín? Kí ni ohun tó dé tẹ́ ẹ̀ ń fi ẹ̀fọ́ taná fáwọn èèyàn? Kí ni nǹkan tó dé tó ṣe pé ẹ̀ ń go sẹ́yìn kankan? Kí ló dé tó ṣe pé irọ́ lẹ gbéga ju òtítọ́ lọ? Kí ló dé tó ṣe pé irọ́ lẹ fi ń ṣẹ̀sìn? Kí ló dé tó ṣe pé ohun tànà bí àti Jésù fi lélẹ̀, ẹ̀ dúró lórí ẹ̀ mọ́? Kí ló dé tó ṣe pé èrè owó ni gbogbo yín sá? Kí ló dé tẹ́ ẹ wá múràn ọmọ aládé lẹ́rú? Kí ló dé tẹ́ ẹ ń ba yé àwọn ògo ọ̀la jẹ́? Kí ló dé tẹ́ ẹ fi ń ṣe ayé báṣubàṣu? Kí ló dé tẹ́ ẹ jèrè ayé tẹ́ ẹ sẹ̀mí yín nù? Kí ló dé tẹ́ ẹ rántí pé ẹ̀yin lẹ ròyìn inú sàárè, pé gbà tẹ̀yàn bá kú, àwọn màláíkà kan á dìde, wọ́n rọ̀ bùkà, wọ́n á rà bùkà, wọ́n á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ gbogbo wa? Ṣẹ́yìn ò rántí ohun tẹ́ ẹ̀ ń sọ ni? Ẹ wá ṣe níṣẹ́. Wọ́n tún mọ́ àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, orúkọ mùsùlùmí làwọn ọmọ yẹn ń jẹ́, orúkọ mùsùlùmí làwọn ọmọ yẹn ń jẹ́. Kí ló dé tá a bá wá ń sòótọ́ ọ̀rọ̀, ẹ máa lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́? Wọ́n ń bú yín o, wọ́n ń bẹ̀sìn jẹ́ o. Ọ̀nà owó náà fi bẹ̀sìn jẹ́? Definitely ohun tá à ń sọ yẹn gangan lẹ gbé dání, lè ṣe níṣẹ́. Talent tó bí mi tó fẹ́ bà Islam jẹ́? Inú Islam náà bí mi sí. Bàbá mi àti ìyá mi, Islam ni wọ́n. Èmi ò lè bà Islam jẹ́. Tẹ́mi bá sọ fún yín pé mi ìwà pẹ̀lú yín mọ́, ní ohun tí mo rí.
Nítorí pé èèyàn ò lè wà ní kọ̀kọ̀ kó máa fún pọ̀n rí mi, kó wá sọ pé kí n wá dé gbangba kí n fọ́ fún mi, ì lè fọ́ fún yín. Àní mò ń sọ pé àwọn voice note kan wà lọ́wọ́ mi, mo ti tọ́jú ẹ̀ sọ́wọ́ àwọn ọmọ ọkọ Yorùbá. Ibi orí ń gbé mi lọ, kọ́ba tó ní mí kó jẹ́ kí n gúnlẹ̀ ayọ̀. Ibi ìṣẹ̀dá mi ń gbé mi lọ, ibi rere ni kó já sí fún mi. Àsìkò ọ̀rọ̀ ìtí ìtó pẹ̀lú àwọn àfáà nílẹ̀ Yorùbá, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ àlùfàǹṣá sí mi, nítorí pé mi ì ṣe liability. Tó bá ṣe pé ń bá jẹ́ ni ń bá jẹ́ ẹlẹ́yà tó ń tọrọ kiri, ẹ̀ ń jèrè ọ̀rọ̀ lára mi. Ọ̀pọ̀lọpọ̀ ní oúnjẹ ni mo wá wá. Wíwọ́n epo ni àbá ìrówó rà. Ṣé wíwọ́n epo ni àbá ìrówó rà? Mo dúpẹ́, mo appreciate àwọn tó ń nájú inú tí wọ́n dá àyàn mọ̀, tí wọ́n dá àyàn mọ̀. Wọ́n recommend mi dáadáa nígbòwó tá a lọ àti Ìbàdàn. Àwọn ẹlẹ́ẹ̀lẹ́ ìgáláǹtì lóòótọ́. Mò ń ṣiṣẹ́ mi, mo dẹ̀ gbọ́dọ̀ ra nǹkan tó dáa lásìkò tó dáa. Mò ń jẹun tó dáa síkùn mi. Ọ̀pọ̀lọ́ tí ò tó nǹkan kankan wá sẹ́gìrì. Ṣé mi èmi ń ṣẹgbẹ́ yín ni? Ẹ̀yin tó yẹ pé ṣẹlẹ̀ kákọjọ sílé, ẹ̀ ń wẹ́ni táyé ń ṣe tó máa ṣẹ̀ṣẹ̀ gbowó wá bá yín. Táyé bá tiẹ̀ ṣe wọ́n, tó bá wá bá yín, ṣe ẹ̀sùn tọ̀rọ̀ fún wọn? Ṣé ẹ wá tù sílẹ̀ fún wọn? Ṣe bí ṣẹlẹ̀ tún fi kún fún wọn? Àbí kìí ṣe pé ṣẹlẹ̀ ń fi kún fún wọn? Àìmọye àfáà tó ṣe pé tó bá bá ṣòro dọ́dọ̀ ẹ̀, tó bá ti rí i pé ọmọbìnrin yìí ṣan ọ̀tọ̀ ní nǹkan tó máa gbé fún ẹ̀gbọ́bìnrin olóbìnrin. Báwo wá láyé yín ṣe rí? Ṣáyé yín kò lójú kan? Ṣé sẹ̀mí tẹ́ ń lò, ṣé sẹ̀mí yín dáa nínú ayé? Wọ́n á dẹ̀ máa sọ pé àlìwúlà mọ́ wàrà sátò àbíyá ìní lápá abo níbo lẹ kọ́ sí. Àwọn tó ń jẹ́ bí àwọn ẹni eré wà, àwọn ẹni eré wà látòrí bàbá Muyideen Bello kan tó bírú àwa yìí ni bàbá yìí ti ṣe wáàsí. Àwa gbọ́njú bá bàbá ni nínú wáàsí. Kẹ́sẹ̀tì níyàwó máa rà bọ̀ tá a máa gbọ́ kẹ́sẹ̀tì. Gbà iná ṣe kẹ́sẹ̀tì tó máa ń roll sínú kinní plastic báyìí. Wọ́n fi pele rere lélẹ̀ bẹ́ẹ̀ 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 láwọn àfáà tó dáa. Ẹ wo ìmáàmù Ọ̀fà, tí bàbá yẹn bá ń ṣe wáàsí, ẹ mọ̀ pé wáàsí ló ṣe. Ẹ wo gbogbo wọn bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ àlè kan wá dìde ní ìsìn, iṣẹ́ burúkú lẹ gbé dání. Ẹ máa ń fi Islam bojú, ẹ ń defend ẹ̀sìn yín, ẹ̀sìn tó yẹ pé ẹ̀yin gangan lẹ ti kọ́kọ́ blackmail ẹ̀, lẹ ti bà yé ẹ̀sìn yẹn jẹ́. Tọ́ba tó ní yín ò gbà fún yín pé kẹ́sìn yẹn bàjẹ́, nítorí pé èmi ò nígbàgbọ́ kẹ́nìkan lè dojú ẹ̀sìn kan bolẹ̀, àfi tí wọ́n bá fi àbòsí gbé kalẹ̀ ló lè perish. Tí wọ́n bá ti fi àbòsí gbé kalẹ̀, kò lè perish. Inside life ní gbogbo wa, gbogbo wa nonsense láti ṣẹ̀sìn tó ń wà. Àmọ́ ṣàpèràn ti tèmi lèmi bá lọ sẹ́ mi ìfọ́ fúnra lárúbáwá ọṣẹ́ mọ̀ pé mò ń sọ, mò ń tún sọ, ìran mi ni mo bá lọ, nítorí pé ànábì sọ pé ẹni tó bá ń fẹ́ràn rẹ̀, ó ń bẹ lára àgbàgbọ́. Bí ìran ànábì ṣe jẹ́ràn ẹlẹ́bọ tó, bí ìdílé ẹ̀ ṣe jẹ́ ìdílé ẹlẹ́bọ tó, ó fẹ́ràn wọn gbogbo wọn títí ó fi kú ni. Kí wá lèmi? Èmi ni mo fẹ́ jọ́ọ̀jì. Kí lèmi ti máa sọ sítórì tí mi mọ̀? Màá máa sọ pé báyìí lọ́lọ́run ṣe fẹ́ dájọ́. Ṣọ́lọ́run pè mí síbẹ̀ ńgbà tó ṣètò ayé ni? Ṣọ́ba tó ní mí pé baba ńlá kù tèmi sí pẹ̀gbẹ́ báyìí mo ṣe fẹ́ ṣe. Tọ́ bá kọ́ sínú Kùránì pé bẹ́tò gbèsè ayé ṣe fẹ́ rí níjọ́ yámọ́lìkì yámọ́ ti lélẹ́yìí, tọ́lọ́run bá sọ pé òun ò gbàbẹ̀ ńkọ́? Tí gbogbo yín wá múra kankankankankan, tẹ́ ẹ bá ti wá rẹni tó ń sòótọ́ ọ̀rọ̀, kẹ pẹ́rìṣì ẹni ẹ lè rẹ́ mi bá o. Ẹ sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ. Bàálù tó ti lọ lẹ̀ ń ṣẹ́wọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí máa wọlé, mo ráwọn àáfàá kan mẹ́ à pé ẹlẹ́yà tó máa ń sọ̀rọ̀ yẹn lélẹ́yìí o. Wọ́n sálámọ̀ sí mi, mi tí ẹ̀ kò sálámọ̀ wọn jẹ, nítorí pé mo mọ ohun tó ń bọ́ lẹ́nu mi. Àáfàá kan ò lè bá mi ṣọ̀rẹ́ àfi tó bá jọmọ ọkọ Yorùbá. Ìgbà tí mo padà lọ sínú òtẹ́ yẹn, tí mo lọ change, tí mo bọ́ àǹkàrá yẹn sílẹ̀, mo rí àwọn kan náà tó ń bọ̀ dá. Ẹ̀yin lẹ́lẹ́ àti mo ní mi ní ẹ jẹ́ ká bá ń ya fọ́tò. Mo ní kò jọ èmi torí tèmi ti pé. Ọ̀rẹ́ wo la jọ fẹ́ ṣe? Ọ̀rẹ́ wo la jọ fẹ́ ṣe? Bẹ́ẹ̀ mo nábúrò nínú àfà, both mother side mi, mother father mi, Islam nílé bàbá ìyá mi, Kìrìsìtẹ́nì nílé ìyá ìyá mi, kérúbù ni. Kí ló wá kan èmi? Ìfẹ́ lọba tó ní wá béèrè, ìfẹ́ lọba tó ní wá béèrè. So kẹ́nìkan máa ń gbé ẹ bá bọ́ síta, bẹ́ẹ̀ bọ́ síta lọ́la, kẹ́ ẹ pé ogún, kẹ́ ẹ pọ́gbọ̀n, ẹ lè dá mi dúró. Èmi ò dẹ̀ gbọ́n kankan torí mi ì ṣe fracas. Ẹni tẹ́ ẹ fẹ́ fi ṣàtẹ̀gùn lẹ́ ń wá, ẹ lè fèmí ṣàtẹ̀gùn. Èmi ò tiẹ̀ rí ihun tó ń kẹ́ ẹ sọ nípa tèmi. I'm less concerned. Ihun tó bá wùn kẹ́ ẹ sọ, mi ì jẹ́ bẹ́ẹ̀.
Gbogbo ohun tí wọ́n sọ sí ọmọ Adéyẹmọ, kò sọ, kò torí ẹ̀ bọ́sà kó sọ kẹ́límọ̀ kan báyìí.
Mo lérò pé ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.